Kókó àbẹ̀wò tí àwọn Arẹwà ti ìpínlẹ̀ Ògùn ṣe sí Olùdarí Àgbà ti FMC Abẹ́òkúta, Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù tó wáyé láti mú àjọṣepọ̀ àti fi ẹ̀mí ìmoore hàn fún Olùdarí Àgbà ti FMC Abẹ́òkúta fún ìrànlọ́wọ́ rẹ̀ nínú rírísí àlàáfíà pípé ìkan nínú àwọn olùdarí wọn, ìyẹn Sẹ́ríkí Ibrahim Hassan, tó ṣèṣe lọ́pọ̀lọpọ̀ nínú rògbòdìyàn tó wáyé ní ọjọ́ 9 oṣù kẹta ọdún 2022 tí olùdarí àgbà àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sa gbogbo ipá wọn láti dá ẹ̀mí rẹ̀ sí. Láti fi ẹ̀mí ìmoore wọn hàn tí olùdámọ̀ràn àgbà fún gómìnà lórí àjọṣepọ̀ láàárín ẹ̀yà kan sí ẹ̀yà kan ṣojú wọn, Hadi Sani ló bu ọlá tí a mọ̀ ní èdè Gẹ̀ẹ́sì sí "Hero of National Inclusion" title fún olùdarí àgbà ti ilé-ìwòsàn FMC.
Dúpẹ́ púpọ̀ fún àǹfààní tá a ní láti wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Musa Olómù. Nàìjíríà tá a wà yìí, a mọ̀ pé ìlú ni tó ní ẹ̀yàmẹ̀yà tó pọ̀ gan, over 250, and a dẹ̀ mọ̀ bí a ṣe máa ń discriminate láàrin ara wa. But Professor Musa Olómù tó jẹ́ MD agency, wọ́n accept wa whenever tá a bá ní issue in terms of àwọn tára wọn ò yá ni o, àbí tára náà ní application kan gbà wọn ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló ń ṣe fún wa.
Nígbà tí Ọ̀jọ̀gbọ́n Musa Olómù fèsì, ó sọ̀rọ̀ lórí pàtàkì ìfẹ́ àti ìṣọ̀kan láàárín àwọn ọmọ orílẹ̀-èdè yìí láì wo ẹ̀yà tí wọ́n ti wá.
Tí a dẹ̀ ń tọ́jú wọn. Tí wọ́n bá dẹ̀ jẹ́ pé àwọn náà ní ìpèníjà nípa bóyá nǹkan kan ṣẹlẹ̀ ní sí àwọn Hausa community ni, tí a tètè ń dá wọn lóhùn, tí a dẹ̀ pé ká pé ẹlẹ́yàmẹ̀yà pé Hausa lélẹ́yìí ẹ má dá wọn lóhùn, Ìgbò lélẹ́yìí, Yorùbá nìkan ni kẹ́ ẹ dá lóhùn, àwa kì í ṣe bẹ́ẹ̀ ń bí. A dúpẹ́ pé wọ́n wá láti wá fi ọpẹ́ hàn. Wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn ò tiẹ̀ ní gbé kiní yìí dúró ní ibí yìí nìkan, àwọn máa rí Sultan of Sokoto láti sọ fún, àwọn máa rí the president láti sọ fún pé àwọn kan wà níbí yìí o ní Nàìjíríà yìí o, tó yẹ pé wọn ò fi ẹlẹ́yàmẹ̀yà ṣe nǹkan tí wọ́n ń ṣe.
Ní Abẹ́òkúta, Minara Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.